Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Gbogbo ènìyàn kọ́ ló lè fẹ́ràn ọmọlàkejì dénú. Sẹ́ni ó fẹ́ tẹ́ gbogbo aráyé lọ́rùn ló ṣe tán àti gbọ̀run alákejì lọ. Ọ̀tá ń bẹ fẹ́ni tó gúnyán bódìdí ìlú. Aṣọ kò sọ́jà kan ẹ̀dá wọn láwọn bíi tiẹ̀ níyẹ̀wò. Àìṣe ká má parọ́ o. Ájú àṣejù a máa mú fura lọ́wọ́ ọmọnìyàn ò ṣeé pọ́nlé. Bẹ́nìyàn pẹ́ nídìí àtúnṣe a máa mú kó gbojú bí. Àkíjù àgbẹ̀ ló kó ẹ̀gàn ló jẹ́ ọmọ ronú pa afẹ́ tọrọ iṣu jẹ. Àwòfín ló bọ̀rẹ́ jẹ́, fìrì là ń wẹni tí ń wo ni. Fìrì níyì ẹkùn. Bẹ́nìyàn tẹjú mọ́ gbẹ̀gìrì ìgbọ̀nsẹ̀ níjọ lójú ẹni. Àṣejù rẹ̀ pọ̀ sóun ní gbẹ̀yìn bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Kọ́ba aládé má ṣe rí mi lọ́mọdé. Ọmọdé gbọ́n àgbà gbọ́n sóun la fi dá wọn nífẹ̀ẹ́ níbẹ̀. Ọ̀ọ́nìrìṣà ìfura tó ọlọ́wọ́ bàbá Tadé ní káwò má ṣàṣùpara àárín ọ̀tá ló wà. Àwọn oníbàjẹ́ ò dúró. Gbogbo ẹni tó gbójú okùn lé ò jẹ́ ní agba ojoojúmọ́ ni wọ́n ń sáré bí wọ́n ti ṣe dá ọ lágara. Bí tí ń lọ là ń tẹ̀lé. Ojú àjànàkú akéwì ò fọ́ lágbárí. Tá a bá dákẹ́ bí olúndu, tá a kọ̀ tá òdó pínkín. Ohun rere tó o gbé lọ́wọ́ lè ṣe bí ẹni dagun. Ajá ń sáré owó ń jóná lọ̀rọ̀ àwọn ọ̀tá. Ohun tó jọ yé wa ní ajìjàdù àgbà inú wọn kì í rọ̀bọ̀rọ̀. Tó bá kọ̀ lógì, a ó fọlẹ́kọ̀rọ̀ ní lára ìgbésẹ̀ tí wọ́n ń gbé ojú wa ò ní rí ká dákẹ́. Gbogbo ẹni a tún lè sábà tó sì lè gbà wá ni wọ́n ti ṣe mọ́ṣẹ́. Bàbá Ẹdúnjọ bí ó tọ́kù fura. Gbogbo àrìnkà ń já bàtà tí wọ́n ń rìn sókè sódò láti jẹ́ oníràwọ̀ tó lọ sókè bọ́ ló dálé lórí. Gbogbo ara ajá kọ́ ló lè gbarú ẹ̀ kéégún ó wọlé kájá wọn gbo tóun ló mú kémi Àjànàkú Akéwì òun tó forin ewì wá ṣèkìlọ̀ ìwà. Àjànàkú, òtítọ́ ni díẹ̀ ọmọkùnrin ò tó. Kí ni ká ti pe tẹni tá à ń rẹ́kù sí tó ṣe pé jò ní rán sí ni lọ́gànjọ́ òru? Ọ̀rọ̀ ipò àgbà tí wọ́n gbójúlé orí sóṣíà mídíà ló dé dúró. Níbi táwọn bá yọ tí wọ́n ń lọ́wọ́ agbára lé lọ́wọ́lọ́wọ́. Ṣé kí n má parọ́ ẹnu kọ kísà ò kọ̀ròyìn.
Bẹ́ẹ̀ ni o, orin òjò ni wá, a ò bẹ́ nìkan ṣọ̀tá. Ẹni ejírí lè jí ń pa lọ́ọ̀nìrìṣà gbójúlé. Ṣùgbọ́n àwọn tí ń bára wọn ṣọ̀tá òjijì yìí wá ń kọ́. Ojoojúmọ́ ni wọ́n ń pète ọ̀nà tó ju agbára wọn lọ. Káwọn tó láyé kí wọ́n tara ṣàṣà kó bá Ọ̀ọ̀nìrìṣà jagun àjàyè, kó ṣẹ́gun oṣó, kó ṣẹ́gun ọ̀tá, kó rẹ́yìn odì. Èèṣẹ́.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Tọmọdé bá gbọ́ngbọ́n kúkú káwọn tó bí ó gbọ́ngbọ́n sísìn. Ká fìfẹ́ hàn sáwọn ẹgbẹ́ lọ́balọ́ba. Ká sọ ohun tó tọ́ fún baálé ọkọ̀ ìlú tó jó lórí ló tọ́. Ẹ sì rántí àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ fún wa lóhun tó yẹ wá, ẹ kó wa mọ́ra. Ọ̀nà kan ẹ̀bùrú tí wọ́n ń gbà sì lè mú lórí bọ́ sígbó. Ohun tí wọ́n gbójúlé tí wọ́n fi ń ṣe kárí mi, ó lè mú ẹni ayé ti fẹ́ o kó jìn sí kòtò gìrìwò. Ọba ẹni ìtàn Ọ̀jájá Ògúnwùsì, ó yá tẹ́tí sí mi kó o gbọ́ o. Ikú ò ní játájẹ́kú ẹni kó mú nípa ó ṣe èèwọ̀. Ohun ọmọ aráyé ń jẹ lẹ́nu ni wọ́n mọ̀. Ọ̀pọ̀ kì í bẹ̀rù àtúbọ̀tán. Sẹ́ni tí ó borúkọ ẹni jẹ́ ìpèkúpè ni wọ́n porúkọ ẹni. Ká sọ ohun tó yẹ táwọn ayé ń retí látọwọ́ adarí ló sì lè mú káyé ogun gẹ́gẹ́. Ká pe ni lólórí aládé yẹn ò ní káwọn alábòdè ó mọ́ tẹ́jú ẹ̀ mọ́lẹ̀. Ọba Adéyẹyè ẹni ìtàn ọ̀dúndún aṣòdìdẹ̀rọ̀. Ara ogun tó wá jà lórí ìtẹ́ ní fojú hàn yìí o. Odùduwà jagun orí ìtẹ́ nígbà tí ń bẹ láyé tiẹ̀ sì kọ́ lẹ́ni àkọ́kọ́. Alára jagun, Ajérò jagun, Ọwọ́ràngún Àgá jagun ó ṣẹ́gun, Ọba Adésọjí jagun, Ọba Síjú Adé Olúbùṣe èrí ogun èbìtì pímọ́pìrì ó jagun ó ṣẹ́gun. Ogun níwá ogun lẹ́yìn, ìwọ ni ó sì borí ogun. Ọba aládé tó mọ̀ gbàbọ̀dé fún ọ yapa láwọn tí ó torí afẹ́ ayé gbàgbé àdéhùn ìlérí. Kọlọ́run ó bá ọ ṣẹ́gun ọba ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì. Tó o bá ti débi ìpàdé lọ́balọ́ba dákun má wàrà ro. Àyẹ̀wò fínífíní tó sí ọ níbi àpèjẹ wọ́n pè ọ́ sí. Ẹni afẹ́ la mọ̀, kábíyèsí a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹ má ṣe gbára lẹ́nìyàn, ó lójú ẹni a sì lè bọ̀ lọ́wọ́. Ọmọ aráyé burú o, kódà wọ́n burú jà. Ṣé ká má parọ́ o, ogun ọ̀tẹ̀ tí wọ́n.
Ọba Babátúndé Adéyẹyè ẹni ìtàgbọ́ kìlọ̀. Ẹ sá ti rí wọn láwọn ọmọ ìjọbẹ̀rí tí wọ́n torí àti làdádé sórí. Àwọn ni ó sọ̀rẹ́ ìyáálé bí wọ́n ráyà tuntun wọn á tún gbé lárugẹ. Ẹni ó bá sá ti mọwọ́ wẹ̀ lọ́dọ̀ wọn làwọn mọ̀ ló lórí. Tipẹ́tipẹ́ ni mo ti mọ ọmọ Yorùbá lọ́dàlẹ̀. Àbọ̀ ọ̀rọ̀ ó ti tó fọmọlúàbí, a ò sì nítorí àwíjàre kí tó wá gbẹ lẹ́nu wa. Bá a ti ṣe fi rán mi sí lágbájá, tá a jíṣẹ́ náà la fi rán mi sí tàmẹ̀dù. Tọba Adéyẹyè rèé kó gbọ́ sétí. Ẹ dákun, ẹ bá mi ṣíà rẹ̀, ẹ dákun, ẹjọ́ dọ́dọ̀ ọba ẹni ìtàn Ògúnwùsì. Alhaji Abdulazeez Aríkéúyọ̀ kékeré ń bẹ nìbàdàn fónírúurú ìpèníjà tí ń kojú àwa ẹ̀dá. Ẹgbà wóró òdù lábẹ́ bíríìjì Ọlọ́run ṣògo, ẹ lọ rí wọn kó lè júṣe fún wa. Tẹ́ ẹ bá ti dọ́lọ́run ṣògo, ẹ gbọ́kadà tí ń lọ sámúlòkó. Ẹ dẹ́kun, ẹ rántí láti sọ̀kalẹ̀ ní Dàwí bus stop. Ẹ lọ rí bàbá, ẹ lọ járọ akéwì ńbẹ̀. Bí ṣe lọ́rìn Àfọ̀njá lẹ́yìn gbà wọlé ibikíbi tẹ́ ẹ bá dé, ẹ̀yin ẹ sá ti gbé kóró pé tí ń lọ sọ́lọ́run ṣògo, ẹ sọ̀ lábẹ́ bíríìjì tàbí kẹ́ ẹ gbá babaláago. Ọ̀rọ̀ Alhaji Abdulazeez Aríkéúyọ̀ kékeré òsì lẹ́jà bákan nínú. Àwọn ni ó gbé gbogbo ìpè tẹ́ ẹ bá pè wọ́n, kí n má parọ́ o, àwọn ni ó padà gbé ìpè. Ẹ pè wọ́n sórí 08088529503 tàbí 07064461776. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹjẹ́ lọ pàdé ńbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tẹ́ oyin lọ́nú kókó igi ìran tàwọn afẹ̀mí wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́.